Ayé. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá àgbàlagbà oyè. Kábíyèsí, kábíyèsí rẹ, Ọlọ́run tó ń gbé nínú àwọn ọ̀run. Kábíyèsí, kábíyèsí rẹ, ọ̀jí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, bàbá mi fàkíà fàkíà. Aráyé arọ́run tó lọ́kànrin kése. Ọlọ́run títí ibẹ̀ káyé ó tó wà. Ọlọ́run tí ń bẹ títún ń bẹ lọ́wọ́lọ́wọ́. Bàbá mi tí ó mọ̀ ọ́ bẹ nígbà táyé ò bá sí mọ́. Paríparí ọlá, porogodo ògo, alábẹ́nú àsáàsì, Ọlọ́run tí fọba jẹ. Kábíyèsí, kábíyèsí rẹ, mo wá rí, mo rá bàbá níwájú ìtẹ́ ògo. Kábíyèsí, kábíyèsí rẹ. Kábíyèsí rẹ, kábíyèsí rẹ, gbanigbani tí à ń sáyá. Ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyà tí ẹkùn ọkọ̀ òkè kábíyèsí náà ni mò ń ṣe lóòrè ní nítorí pé ìwọ náà ni bàbá mi. Ẹ mọ̀ pé bí n bá dé lójoojúmọ́, mo mọ̀ pé èmi ti ní bàbá tó ju bàbá àwọn bàbá lọ. Bàbá mi ni afọbajẹ àgbà ńlá, kábíyèsí àgbà ńlá. Mo yíká ọ̀tún, bẹ́ẹ̀ mo yíká òsì. Mo tún ṣe kí ni? Mo bá rúbúrúbúrúbú níwájú yín. Ẹ̀yin ẹ ṣáà mọ̀ ṣe kí ni? Ẹ ṣáà mọ̀ tọ́jú èmi ìṣó. À, kẹ́ni, ẹ mọ̀ tọ́jú èmi ìṣó kí gbogbo ẹ̀ kó mọ̀ ṣe ròǹdẹ̀, ròǹdẹ̀. Gbogbo yín ṣe ti darapọ̀ mọ́ mi lóore ni ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀nù. Ọmọ ẹyọ kan bíi one mi. Ọmọ ẹyọ kan bíi 1 million. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí tèní ó tún dùn, yóò lárinrin, yóò dùn, yóò lárinrin. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi àti àwọn àlejò mi náà làjọ máa ń dé. Àlejò mi tá jọ sọ̀rọ̀ lónìí, gbajúgbajà ni wọ́n. Tó bá tó àsìkò, ẹ ó rí ojú wọn. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo máa fi ṣí wa létí lénìí, òun ni pé ẹ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n máa ṣe ohun tó wù wọ́n lọ́kàn. Ọ̀rọ̀ mọ̀ràn tí mo mú wá lénìí nìyẹn. Jẹ́ kí ọmọ rẹ ó ṣe ohun tó wù ú ṣe. N pé kí ẹ má bá ọmọ wí. Mi ò pé kí ẹ má tọ́ wọn sọ́nà. Tẹ́ ẹ bá rí pé wọ́n ti ń yàbàrá ní ọ̀nà tó tọ́. Ṣùgbọ́n tí ìwọ bá ní ọmọ kan, ẹ jẹ́ ká máa fi ojú sí wọn láti kéékèèké. Bóyá o ti ní ọmọ, ó sì fẹ́ràn láti máa sọ gbogbo nǹkan dorin. Bó gbóúnjẹ fún yóò sọ dorin. Bó rè káṣọ rẹ̀ wá nínú yàrá tó fẹ́ wọ̀ yóò sọ dorin. Bí ìwọ gan bá jókòó tó jókòó dáadáa yóò sọ ọ́ dorin. Ó ti mọ̀ pé irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ ó nífẹ̀ẹ́ sí láti máa kọrin. Tí irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ bá wá bù ṣe gàdá, tó bá ní "Màámi, ẹ jẹ́ n rè kọ mísíkì nílé ìwé." Má sọ pé "Rẹ́, kí ni? Gbogbo àwọn ọmọ ọ̀rẹ́ mi lawyer student ni wọ́n, doctor student ni wọ́n. Ojú ẹ̀mí tèmi kọ́ ló ṣe máa lọ kọrin." À, ẹ dákun. Ẹ jẹ́ ká máa ran àwọn ọmọ yìí lọ́wọ́ láti máa jẹ́ ohun tó wù wọ́n tí wọ́n fẹ́ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ la ti ṣì lọ́nà. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ la ti da ìrìnàjò wọn rú. Nítorí pé ọmọ ọ̀rẹ́ mi kan ń ṣe doctor, ọmọ ọ̀rẹ́ mi kan ṣe engineer. Ṣọ́mọ tèmi láwà sọ pé ó fẹ́ lọ máa yàwòrán. Etí wo ni ń bá mi gbọ́? Àwọn ìwà tí ò dáa ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa tọ́ àwọn ọmọ yìí sọ́nà nítorí pé tó bá dọbẹ̀ tán, yóò kàn ẹ̀yin pàápàá. Tó bá sì jẹ́ ìdàkejì náà ni yóò kàn yín. Ẹ jẹ́ ká máa fi àwọn ọmọ wa lọ́rùn sílẹ̀ kó máa ṣe ohun tó bá wù wọ́n lọ́kàn láti ṣe. Gbogbo nǹkan táwa nílò láti ṣe ni pé ká tọ́ wọn sọ́nà, ká mójútó wọn.
Kán lè di ẹni tí wọ́n fẹ́ jẹ́ lẹ́yìn wá ọ̀la. Ètò ìjíròrò òwúrọ̀ ó sì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá tìyín pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́ Ìdídí Ìfẹ́ Aláṣàkẹ́ tìyín gangan. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin ojú òkè lọ́hùn kéré fi ẹsẹ̀ rajó díẹ̀ kí wọ́n fi jó kí fi gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tá a bá fi máa padà dé, ojú èmi àti àlejò mi náà lè máa rí. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi tí mo rè fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀. Ẹ̀hẹ́n, wọ́n ti wá wà níkàlẹ̀ báyìí. Èé, ìyá wa.
Mama.
Sister mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú iṣẹ́ o.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dé dáadáa.
Ẹ o, ẹ ti rí ojú àlejò mi rí pé àrẹwà ni wọ́n. Àwọn eléyìí wọ́n fine gan. Wọ́n pretty gan. Kí ló ṣẹlẹ̀?
Wow.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí jàre.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni.
Ẹ ǹlẹ́ mà. Ẹ o, ẹ ti rí ojú àlejò mi, ẹ sì ti rí bó ṣe máa lọ lórí ètò lẹ́ni pé á dùn alárinrin.
Bẹ́ẹ̀ni.
Á tún ní gbọ̀ngbọ̀n báyìí nínú. Gbogbo nǹkan tẹ̀ sì fẹ́ mọ̀ nípa ìyá wa lénìí náà lè máa mọ̀. Kò ní dọ̀là. Ìyá wa, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Yes, orúkọ mi ni Ìyáàfin Vivian Stephen. Olórin ẹ̀mí ni mí nílùú Èkó.
Ìyáàfin, mo tẹ̀ láì bọ́n ṣe slow ìyáàfin yẹn. Torí mo lè sọ pé àwọn eléyìí wọ́n fine gan. Gbogbo ẹ̀ kẹ́ ya mọ̀ pé ìyáàfin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyá Ẹ nígbà tí wá Vivian Stephen.
Yes.
Ah, Yorùbá sì dùn lẹ́nu yín tó dán mọ́rán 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 tó tó báyìí.
Kò sí nǹkan tá lè ṣe sí i, Èkó ló bá a sí. Bájúláyé gan mo dàgbà sí Bàrígà.
Kábíyèsí Ọlọ́run. Ah,
Ní choice.
Yorùbá tẹnu yín gan, ó fẹ́ dùn ju ti àwọn oní, àwa oní Yorùbá lọ. Ṣùgbọ́n ẹ bá mi bí mo jókòó sí.
Ah, mo jẹ́rìí, mo jẹ́rìí.
Ẹ má jẹ́ kẹ́rù bá yín. Ẹ sẹ́ńpẹ́m, ilé lẹ wà.
That's
Ẹ o, ẹ sọ lẹ́ẹ̀kan ní ẹ jẹ́ olórin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ṣé iṣẹ́ orin ẹ̀mí nìkan lẹ máa ń ṣe? Àbí ẹ tún ní àwọn iṣẹ́ mi tẹ́ tún fi ń pè nídìí?
Ká sọ pé ní pé a gbìyànjú láti ṣe ìkan sí méjì, ṣùgbọ́n iṣẹ́ orin yìí ṣá tọ́lọ́run rán wa yìí ni.
Òun ló ṣà ń
Ó ṣà ń gbérí, ló ń gbérí, ló ń gbérí, à gbé yìí, à gbé jùlẹ̀, a tún gbélé, a tún gbé jùlẹ̀, orin yìí ṣá ni.
A tún gbélẹ̀.
So
Àbí ẹ̀yin ò dẹ̀ wá wò pé bóyá Ọlọ́run ni ò fẹ́ kí ẹ ṣe nǹkan míì yàtọ̀ sí kí ẹ ṣáà máa fi ohùn yín, kí ẹ máa fi yìn.
Ó fẹ́ jọ gàté kò jọ gàté, ó ṣà ṣe Bẹ́ẹ̀ ni.
Ó fẹsẹ̀ méjèèjì ń tiro. Mo ti sọ pé ẹ pa òwe lénìí. Wọ́n pé àlejò mi ní ó jọ gàté, kò jọ gàté.
Bẹ́ẹ̀ni.
Ó fi ẹsẹ̀ méjèèjì báyìí, ó fi ń tiro.
Ṣe gàté gàté, bó fi ń tiro ní gàgà bẹ́ẹ̀ ni.
Ó dáa, ó dáa, ó dáa. Ṣé ẹ ti wá wà nídìí iṣẹ́ orin ẹ̀mí tá à ń sọ yìí? Ó ti tó ọdún mélòó?
Ah, Olúwa o. Tá bá máa kà á, tá bá máa ní pé professionally, ó ti ń lọ, ó ti kọjá 30 ọdún, 30.
Ẹ̀hẹ́n, ẹ̀ sì ní panudé. 30 ọdún.
Ah, ó ti kọjá 30 ọdún.
Ó ti kọjá 30 ọdún.
Ó tún fi ọdún 10 kún.
40 ọdún nù.
40 ọdún ni.
Tẹ́ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Tí mo ti wà nídìí iṣẹ́ yìí.
40 ọdún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Báwo lẹ ṣe bára yín dé?
Ẹ láti ìgbà tí mo wà ní ọdún 4, that's àwọn olóyìnbó máa ní 4 years old, láti bẹ̀rẹ̀ ní ilé ìjọsìn, láti wà ní choir, láti bẹ̀rẹ̀ díẹ̀ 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 bẹ́ẹ̀. By the time tí mo pé 11 years, làwa wọ, làwọn òyìnbó máa ń pè ní studio rat, làwa di studio rat tá à ń ṣe backup fún ẹlẹ́gbẹ̀ lẹ́yìn fún àwọn kan sí kan bẹ́ẹ̀ yẹn. So bí tí mo ti bẹ̀rẹ̀ professionally nìyẹn, musically. Bẹ́ẹ̀ yẹn.
Níbi ìgbà tẹ́ wà níbi ọmọ ọdún 11.
Ọmọ, bẹ́ẹ̀ ni, Yes.
Bí ọmọ ọdún 11 yẹn. Ìyẹn ni ó pé 40 ọdún.
Ah, Tá bá máa kà ká kó pọ̀.
Ẹ ká máa sọ pé, kí a máa sọ pé, à, ẹ kú iṣẹ́ takuntakun nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Ẹ wo sister mi. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
A dúpẹ́. Àmín, àmín. Àmín, àmín, Jésù.
Èmi àwa máa sọ pé láti bí 40 ọdún tẹ́ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ìgbà tí ẹ wà níbí ọmọ ọdún 11 lẹ di èrò tó ń lọ studio.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí èmi wá sọ pé tẹ̀yin alára yín tí ẹ dá dúró, àsìkò tẹ́ ẹ dá dúró, kí ni àwọn ìfarahàn tẹ́ ẹ rí tí ẹ fi mọ̀ pé à, èmi Vivian o, èmi náà ti dá dúró báyìí?
Mo lè ní mo dá dúró ní, tá bá wò, 10 years, ọdún 10 báyìí, no, 15 years.
Ọdún 15 báyìí.
Báyìí nsìn. Kò easy, ṣùgbọ́n Ọlọ́run tóbi.
Olúwa tóbi.
Àwọn ìfàsẹ́yìn díẹ̀ díẹ̀ díẹ̀, àwọn kakọlù nǹkan kíkọ́ kọlù wá.
Ó ṣe pàtàkì, dandan ni.
Ó gbé rí díẹ̀ díẹ̀, ṣùgbọ́n táwọn olóyìnbo ní tí èèyàn bá ti ní determination, tí èèyàn bá dẹ̀ mọ̀ ní pé nǹkan tí Ọlọ́run pè ẹ́ sí rè, and ní pé passion tí mo ní ni, mo nífẹ̀ẹ́ orin on its own. Ká tó wá gbọ́ pé Ọlọ́run pè mí sínú iṣẹ́ orin, Orin kíkọ yìí.
Orin kíkọ.
Mo ti nífẹ̀ẹ́ láti kékeré, tó jẹ́ pé àwọn òbí mi gan wọ́n rí pé, ah, ọmọ yìí, ó dà pé ìdí orin yìí ló fẹ́ máa ṣe sí o, ló fẹ́ máa yà sí o.
Fẹ́ yà
Ṣùgbọ́n ìgbà yẹn daddy mi wọ́n máa ní irọ́ o, ah, orin yìí ṣó máa mú wá sínú account báyìí, ṣó máa ṣe báyìí, ṣó máa ṣàwo. Lọ ṣe medicine, lọ ṣe engineering nínú méjèèjì yẹn, lọ ṣe, because he was a prof nígbà yẹn. So ìwé ìwé yẹn ṣáá ni. A máa ní akọ̀rọ̀ sí òbí lẹ́nu, àwa náà tọ Ọ̀nà ìwé, ọ̀nà sciences.
ọ̀nà ìwé.
Ṣùgbọ́n a tún sá kúrò ńbẹ̀. A tún bọ́ sọ́nà business because ọ̀nà orin yẹn ṣá, òun ni mind mi ń lọ. Mo dẹ̀ fẹ́ wọ arts nígbà yẹn, but daddy mi ò gbà.
Wọn ò gbà.
So èmi wá ṣe ìfẹ́ inú wọn, tí mo wá gbé certificate mi lé wọn lọ́wọ́ báyìí pé daddy, ẹ gbà ọ, ẹ ṣeun o. Èmi ṣẹ̀ wá bẹ̀rẹ̀.
Títí yín. Ẹ̀yin, àwọn ìwé wo lẹ ní àǹfààní láti kà, àti pé iṣẹ́ wo ni ẹ kọ́, certificate iṣẹ́ wo, course wo lẹ ṣe?
Ni mo kà ní school. I read Industrial Relations and Personnel Management from the University of Lagos.
Ẹ wá gbà tẹ wá karùn-ún tán, ẹ wá gbé fún bàá mi.
Ah, gbé fún bàá mi.
Nígbà ẹ̀yin lẹ jẹ́ ká lọ ka music o.
Ẹ o, ṣùgbọ́n mo ti ṣe o.
Ẹ̀yin lẹ jẹ́ ká lọ ka theatre art o.
In fact, nǹkan méjèèjì yẹn ni.
Mo wà nú ẹ̀mí nù. Ẹ yá gbé fún wọn pé bàá mi, ó yá, ẹ̀yin ẹ gbà. Ẹ lọ bá wa fi to cupboard yín o.
Kẹ̀dẹ̀ wá wo, ìgbà tá a dẹ̀ bẹ̀rẹ̀ orin yìí, tá a gbé album kan jáde, ah, inú wọn dùn.
Ṣé rí iṣẹ́ bá wọn?
Ọmọ mi nìyẹn, ọmọ mi nù, ọmọ mi nù. Tí wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jẹ́ ká wá lọ síbi àrà album tẹ́ sọ yìí náà. Àwo orin yín ti wá tó bí mélòó báyìí? Ìyẹn album.
Ẹyọ kan la ṣì ṣe báyìí. Ẹyọ kan la ṣì ṣe
Ẹyọ kan yẹn ní bí track mélòó nínú?
Ó ní bí 13 nínú.
13 tracks.
13 tracks.
Ṣé ẹ rántí àwọn àkòrí, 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 àkòrí?
Ah, yes. Ijó wà nínú ẹ̀. Olóore Mi wà nínú ẹ̀.
Olóore Mi.
Ìkan tún ta tún kọ I Believe wà nínú ẹ̀.
I Believe.
A tún kọ Wọ́n ń gbéyàwó lọ.
Wọ́n ń gbéyàwó lọ.
Bẹ́ẹ̀ ni, ìyẹn orin ìgbéyàwó.
Orin ìgbéyàwó.
Bẹ́ẹ̀ ni. A tún kọ Àsìkò.
Àsìkò.
Ìyẹn ni pé, ìyẹn tún mọ̀ ní pé gbogbo ilé ayé yìí.
Ẹ má tí kọ, ẹ ṣáà jẹ́ ká máa sọ náà ná. Ó yá, èmi wo ló tún wà bẹ́ẹ̀?
Èwo ló tún wà bẹ́ẹ̀ yẹn náà o?
Torí èmi tí mo ti fojú wo àwọn tẹ́kọ̀ọ́ fún wa lórí ètò lẹ́ẹ̀ni lára wọn.
Hosanna.
Ó yá.
Nǹkan tá a tún pè ní Hosanna tún wà ńbẹ̀.
Hosanna náà tún wà ńbẹ̀.
Yeah.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí tó fi pé 13.
13, yes.
gbáko Gbáko. Ó dáa, ìyá wa, wọ́n máa sì, a máa sísọ ní ojú àwọn eégún àwọn orin yẹn díẹ̀ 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 díẹ̀. A fẹ́ lọ dé òkè lọ́hùn-ún, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò ní ká fi
Ijó ni o. Ká rajó yẹn gan-an.
Ṣé ó wà lórí fọ́nrán?
Ó wà lórí fọ́nrán gan.
Ó wà lórí YouTube.
Bẹ́ẹ̀ ni, ó wà ní YouTube.
Ìjó láti ọwọ́ Stephen.
Vivian Stephen. Bẹ́ẹ̀ ni.
Ẹ yára lé àlejò mi ní ká lọ wo ìjó. Ìjó, ìjó, ìjó ń gùn mí o. Ẹ̀hẹ́n, ká fi ẹsẹ̀ rajó lé. Tá a bá fi wá padà dé, àlejò mi, wọ́n máa tẹ̀síwájú. N tó mú gangan tí wọ́n sì tí ì ṣe àwo mi, ọdún tí wọ́n ṣe àwo nǹkan, gbogbo ẹ̀ náà la máa gbọ́. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi, arẹwà, Vivian Stephen.
Èmi nu, èmi nu, èmi nu, mò ń jẹ́, mò ń jẹ́.
Can you give us a loud ovation? Ẹ kú ìjókòó, àlejò mi.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Bí èmi ṣe ń kó yín jẹ náà ni àwọn aráalé náà wọ́n ṣe ń kó yín jẹ ní rush rush.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́
À ń sọ̀rọ̀ lọ kó tó di pa lọ sí ilé agbára lẹ́ẹ̀kan. À ń sọ̀rọ̀ ibi tí iṣẹ́ orin tó ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiyín.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ń ṣàlàyé fún wa. Ẹ sì sọ pé ẹ sì ṣe àwo orin kan jáde. Ọdún wo ni àwo orin yín yẹn jáde?
Ọdún 2010 ló ti jáde.
2010 ni àwo orin ẹyọ kan yẹn ti jáde. Kí ló wá dé tẹ́ ẹ̀ tí ì gbé àwo míì jáde títí di ọdún 2021? Ọdún 11 gbáko, gbáko, gbáko.
Ah, ọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ṣíńgíní.
A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn tí mo ṣe àwo ìkíní tán, àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ pé kò wá lè jẹ́ kí n tẹ̀síwájú nígbà yẹn. So, òyìnbó á ní you lost your mojo. At a point, mo kọ, ẹ mọ̀ kéèyàn máa second guess ara, kéèyàn máa ṣe iyèméjì sí pé, ah, ṣé Ọlọ́run dídì pè mí wá sí kinní lóòótọ́ ni, àbí èmi mo pera mi?
Bí èmi mo pera
Nǹkan ṣe ń lọ báyìí, nǹkan ṣe ń ṣẹlẹ̀ báyìí. Kí ló dé tí àwọn nǹkan kan ò lọ déédéé bó ṣe yẹ kó lọ?
Kó lọ.
So ìyẹn ló wá fún mi ní ìfàsẹ́yìn tí mo kàn jókòó ní pé, ẹ wo, ìyàwó ò pè mí lóòótọ́ fún kinní.
Kò jẹ́ kó rí báun.
Kí n jókòó, kí n rò ó dáadáa, kí n ro àròjinlẹ̀.
Kẹ́ rò
So in the process of ro àròjinlẹ̀ yẹn,
Rọra gbé iṣẹ́ sí iṣẹ́ orin sẹ́gbẹ̀ẹ́ kan.
Sẹ́gbẹ̀ẹ́ kan, mo kàn jókòó ní pé, well, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, fine. Tó bá dẹ̀ jẹ́ pé nídàkejì ni, kò sí wàhálà náà.
Ìdàkejì.
Ṣùgbọ́n àti wá, Ọlọ́run ti bá wa sọ̀rọ̀ ńsìn, àti wá gbọ́ ohùn Ọlọ́run báyìí. A dẹ̀ ti rí pé lóòótọ́ lóòótọ́, a ní pé yìí.
Ìpè ń bẹ, Baba God.
So, a ti ń ṣiṣẹ́ lórí àwo kejì báyìí sí, láìpẹ́ láì jìnnà, ìyanu á ṣẹlẹ̀.
Abọ́ta.
Abọ́ta.
Láṣẹ Ọlọ́run ọba.
Àmín, àmín.
Ṣé àwọn orin bíi mélòó lẹ ti nílẹ̀ nínú àwo
Ah, ó ti pọ̀ o, ká kàn bẹ̀rẹ̀ sí máa ní pé eléyìí ló yẹ, eléyìí ló yẹ. Gbogbo ẹ̀ náà ló yẹ kó wọnú àwo, ṣùgbọ́n ẹ mọ̀, ká kàn, yeah, pick the ones tó wà appropriate
láti gbé Nínú àwọn orin yín tẹ̀mí tẹ́ kálẹ̀, àwọn àkòrí tẹ́ kálẹ̀ yẹn, mo rí pé oríṣiríṣi, oríṣiríṣi ló wà ńbẹ̀.
láti gbé síta.
Bóyá kí n pé ẹ tún máa ń ṣe orin míì yàtọ̀ sí orin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni, a lè ní pé orin lórin jẹ́.
Bẹ́ẹ̀ni.
Yes. I will consider myself, ẹ jẹ́ n sọ òyìnbó díẹ̀, má bínú ẹ̀yin èèyàn mi.
Ẹ sọ, a mọ̀ bá yín tú.
Màá consider ara mi as a versatile artist, as a round artist. Tẹ́ bá fẹ́ kí n wá kọrin nígbéyàwó,
Ẹ lọ kọ́.
Màá wà ńbẹ̀. Tẹ́ bá dẹ̀ jẹ́ pé orin ìdàkejì yẹn lẹ fẹ́, mo wà ńbẹ̀. If you want an entertainer in Vivian Stephen, màá fún yín. So I'm very versatile. I'm open.
A lè ka yín mọ́ Kọ́nà
Yes. kọ́nà kan ní pé, ah, nǹkan tí mò ń ṣe rèé o, nǹkan nìkan tí mò ń ṣe náà. Tó bá jẹ́ ti orin yìí ni o.
Ó yẹ jẹ́ àkọ́kọ́ gbóhùn Vivian Stephen lórí ètò ìjíròrò òwúrọ̀ lénìí. Orin wo lẹ fẹ́ kọ fún wa nínú
Orin mo fẹ́ kọ yìí náà.
orin yín? Èmi ti mú ẹyọ kan dání tẹ́ẹ̀kọ́, ṣùgbọ́n ẹ kọ́kọ́ mú kan fúnra yín.
Èyí tí mo tó dùn mọ́ mi gan-an, tó jẹ́ pé tí bá ń kọ, inú mi máa ń dùn. Tí bá ń kọ, tígbà tó jẹ́ pé ọkàn mi ń ru, tí bá ti kọ, ọkàn mi á balẹ̀. Òun ni Jésù mi olóore.
Jésù ni Olóore.
Olóore. Jésù mi.
Jésù tèmi.
Tèmi yìí o, Olóore ni.
Tèmi. Tèmi ni.
Ah, irọ́, ẹ má bá ń dù. Ah, irọ́, irọ́, irọ́.
Dá ya, ẹ ṣe àwò ẹgbẹ́lẹ̀.
Ó ní Ìgbà mi dọwọ́ rẹ, Jésù, mo fàyè mi fún ọ. Ọ̀rọ̀ ayé mi má ṣe jẹ́ kó dàrú o. Mú mi borí ìṣòro ayé mi, bàbá. Mo rọ̀ mọ́ Olúwa o, kò gbé mi lékè. Jésù mi olóore o, àtóbájáyé, àwí máa yẹ hùn. Àtónígbà, bàbá dákun gbà mí o.
Dákun gbà mí o.
Mo rọ̀ mọ́ Olúwa, kò gbé mi lékè. Bó ṣe lọ nìyẹn.
Òròmọdìyẹ tó ń gbàrin àwòdì pàṣẹ.
Mo tún bẹ̀rẹ̀ yẹn o.
Ọlọ́lá ni ọ́, Jésù, mo ti bá ọ tán.
Hallelujah.
Daṣọ ògo bò mí o, káyé rẹwà rẹ lórí mi.
Bẹ́ẹ̀ ni.
Ó yá o, Jésù mi olóore. Hey, ó ga. Ẹ Vivian, wọ́n sister mi, wọ́n ti mọ̀ pé Ọlá ó ṣe àṣe remix ni.
Ah, ó ṣe remix. Mo ti ń dúró, mo rò bẹ́ẹ̀ ní ṣe ni.
Ọpẹ́ Ọlá ó ṣe àṣe remix ni. Ẹ̀hẹ́n, èmi sì ti ṣe remix. Yìí sì tún sọ fún sister Vivian báyìí pé yóò fi ṣọ́ Ọlá ní kò pẹ́ kò pẹ́.
Kò pẹ́ kò pẹ́
Ẹ kàn rí ni collabo straight.
Bẹ́ẹ̀ni.
Ahẹ́n, àti sílẹ̀ lórí Kaftan TV Yorùbá. Ẹ kú iṣẹ́.
Hallelujah, ẹ ṣé mà, ẹ ṣé mà.
ìyá wa. Ìgbà tí èmi ti ẹ̀ gbọ́ ohùn yín yẹn, mo rò pé, ah, ah, ẹ wo ọmọ Yíbò tí wọ́n sì ń kọ orin Yorùbá bí ìgbà tó jẹ́ pé ọmọ ìjìnlẹ̀ Yorùbá ló ń kọ. Nítorí irúfẹ́ orin tí ẹ kọ tán yìí, ó jọ àwọn flavour àwọn bàbá wa. Àwọn highlife.
Bẹ́ẹ̀ni.
Highlife kì í ṣe highlife lásán o, àwọn highlife tó ta.
Highlife. Tó kí.
Tó kí. Ẹ kú iṣẹ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí pé kí ni ó máa ń fún yín ní inspiration?
Ma.
Àwọn ibo lẹ ti máa ń pàdé àwọn inspiration tó dáa tó dáa báyìí?
Ah, inspiration mi from anywhere ni o, any angle. And ó tún wá tún depend lórí mood mi. Tínú mi bá dùn, inspiration á wá. Tó bá tún jẹ́ pé inú mi ò tún dùn náà, inspiration á wá.
Inspiration á tún
Bẹ́ẹ̀ni.
Ó dàbí mood ló máa ń fún ní inspiration.
Ló máa ń fún èmi Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ní inú dídùn, á gbé àwọn orin tó máa mú ayọ̀, tó máa mú gbogbo ẹ̀ dání.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Tí inú mi ò bá tún dùn náà, á tún mú ayọ̀ dání o, torí nínú pé kò dùn náà, mo sì yin Olúwa náà ni. Torí Bíbélì ní pé nínú ohun gbogbo, ká ṣáà máa dúpẹ́, ká dẹ̀ máa yin Olúwa lógo.
Ká máa
So, bẹ́ẹ̀ni.
Nínú àwọn àkórí orin yín tẹ́ dárúkọ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ àsìkò kan. Ẹ sì fẹ́ máa ṣàlàyé fún wa àwọn nǹkan tó bí àsìkò yẹn. Bóyá ká gbọ́ díẹ̀.
Orin yẹn, àkọlé ẹ̀ jẹ́ Àsìkò. Ìtumọ̀ àsìkò lédè òyìnbó, time. Gbogbo wa ní àsìkò tiwa. Ìgbà yẹn mo gbọ́rọ̀ kan, ó ní má ṣe sáré ju Olúwa lọ. Nígbà yẹn ló mú wa kọ orin yẹn. Èmi àti ẹnìkan la kọ orin yẹn nígbà yẹn.
Yes, so ló ṣàfiwáyé pé everybody ní àsìkò tiẹ̀.
Ní àsìkò tiẹ̀.
Má sáré ju Olúwa, má kánjú, má wo aago alágo ṣiṣẹ́, dúró de Olúwa, ìgbà tiẹ̀ náà á dé.
Ṣiṣẹ́. Á dé.
Sùúrù ló gbà.
Ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ mú ẹyọ kan yìí nínú ọ̀rọ̀ tí àlejò mi tí wọ́n ti ń sọ bọ̀. Wọ́n ní àwọn gbé orin yìí jáde ní àwọn àsìkò yẹn. Ó sì ń jẹ́ àsìkò nílé yìí tó ń wọ́n fi ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ pé ẹ má jẹ́ ká máa sáré ju Olúwa lọ. Ibẹ̀ mo fẹ́ dúró sí. Ọ̀pọ̀lọpọ̀ wa la fẹ́ràn láti máa sáré ju Ọlọ́run lọ. Ah, ẹ mọ́ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ káàkiri. Nítorí pé kí ni? Á jẹ́ èèyàn, á ní òkìkí, fame.
Owó yìí náà ni, òkìkí,
A sì máa sọ̀rọ̀ nípa ẹ̀. Àlejò mi, a fẹ́ lọ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí ká tún fẹsẹ̀ rajó. Orin wo lẹ fẹ́ ká tún lọ wò nílé?
Orin wo ni o? Ah, orin wo mo nífẹ̀ẹ́ sí báyìí? Ṣé okay.
Orin tó bá ti wù yín, bó jẹ́ lára ti yín, bó jẹ́ lára tàwọn ẹlòmíì náà.
Ẹ ó ní orin obìnrin kan, arábìnrin kan tí mo fẹ́ràn.
Ẹ ṣé àwò.
Ó pe arábìnrin yẹn ní Tasha Cobbs Leonard.
Ẹ̀rọ ẹjọ́ ẹ wá, ẹ wálé, ẹ fi Tasha ẹ fi Tasha lẹ̀ sí apá òkè ọ̀nà ọ̀dọ̀ tiwọn.
Ah, ká tún wálé, ká fi Tasha lẹ̀.
Ẹ rí Nkechi mú, ẹ rí Ọlájùmọ̀kẹ́ mú, Tasha lọ́hùn lọ́hùn.
Ah, okay. Ah, okay. Ẹni orin tí mo fẹ́ràn ni.
Ẹ wẹ́ mọ̀mọ̀ mọ̀mọ̀, ṣùgbọ́n ẹ já wálé. Tasha ò gbọ́ èdè ilé ìta ń sọ yìí.
Judy K.
Judy K. Orin wo nínú orin wọn?
Capable God.
Capable God.
Bẹ́ẹ̀ni.
Àlejò mi ní ká lọ wo Judy K. Ṣé ó dá yín lójú pé ó wà ní fọ́nrán?
Ó wà ńbẹ̀. Ah, ó wà ńbẹ̀. Ó wà ńbẹ̀.
Wọ́n ní ká lọ wo Judy K, Capable God, ká fi ẹsẹ̀ rajó ńlé, ká fi gbé Ọlọ́run ga, Ọlọ́run tó dá yín sí, tó dá ẹ̀mí náà sí. Tá a bá padà dé ẹ̀, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, á padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi, gbajúgbajà ògbóǹtarìgì olórin ẹ̀mí, tí àwọn eléyìí tí wọ́n ti wà nídìí iṣẹ́ orin, ẹ tí wọ́n ti ń sọ pé olórin, nítorí ọ̀nà ibi tẹ́ ẹ pa ẹ̀ka sí pàápàá ó pọ̀ ní rẹpẹtẹ. Èmi máa ń fẹ́ràn àwọn èèyàn tí wọ́n bá dàbí tiyín báyìí, nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ní à, irú orin wo lẹ́ ń kọ? Ah, orin ẹ̀mí ni o, orin ẹ̀mí ni o, orin ẹ̀mí. Ah, ẹ dákun, Ọlọ́run gan. Bàbá ní à, love song kan, pé mi ò kọ love song o.
Ah, irọ́ ni o.
Àwọn ọmọ èṣù bẹ́ẹ̀ dẹ̀rẹ́. Ọlọ́run fúnra rẹ̀ ó sọ pé Ọlọ́run ìfẹ́ lòun. Ó ní òfin kan kò pọ̀, kò ga ju ìfẹ́ lọ.
Ọ̀rọ̀ ìfẹ́ yìí náà ni. Ẹ jẹ́ wá burst bubble yín. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mi ò kí ń, I'm very versatile. Kò sí ibi tẹ́ pè mí sí. But nígbà yẹn, ìgbà tá a wà ní ilé ìwé gíga, la máa ń kọrin ní àwọn ilé ijó. Tá à ń bá àwọn band kan sí méjì sí mẹ́ta, tá à ń bá wọn rìn nígbà yẹn. Ìgbà yẹn kò sí ilé ijó tó wà ní gbogbo island yẹn tí a bá wọn lọ. But all the same, a fi ń gain Experiences.
Bẹ́ẹ̀ni, experience.
Gbogbo time yẹn ni. Because láti face camera báyìí, for some people kò easy.
Kò easy.
As at that time, kò easy fún èmi. So gbogbo time yẹn tá à ń bá wọn lọ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, tá à ń tẹ̀lé wọn, tá à wà lẹ́yìn wọn, tá à ń gbè lẹ́yìn wọn bẹ́ẹ̀ yẹn, tá à ti ń jẹ́ frontier, à ń jẹ́ lead vocalist. Aha, mo ń gain little little experiences mi along the way. And after a while, tá kúrò ní side ibẹ̀ yẹn, mo wá back up fún Lágbájá for 2 years.
Bá mi.
Bá mi o.
Tuwálè ọwọ́ méjì fẹ́ nìkan.
Tuwálè sá. Mo wá back Lágbájá up for about 2 years ìgbà tí Ego kúrò. So àtúnṣe yẹn.
Ṣé ohun yìí ni a máa ń gbọ́ ní ẹ̀yìn ìgbà tí sister mi Ego tí wọ́n lọ, tí wọ́n gba òmìnira?
Bẹ́ẹ̀ni.
Ohun yìí náà la máa ń gbọ́ tí wọ́n ní, "Ah!" Orin bíi mélòó lẹ bá bá mi Lágbájá ṣe?
Usually orí stage work la ń bá bá mi ṣe ń gbà yẹn. Nínú díẹ̀ la ṣe studio work pẹ̀lú wọn.
But I was more of the stage person with him. So,
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé ma.
Ìyàwó, ẹ sì tún gbé ẹlẹ́rìndòdò yín.
Ah, Ah, Olúwa, ó dùn gan. Kaftan TV, ẹ ṣeun.
Kẹ́ gbé nǹkan, kẹ́ gbé lura.
Interesting.
Ìyá wa, ẹ jẹ́ kí èmi sáré wá padà sẹ́yìn. Ẹ̀yin tẹ́ fà wá lọ díẹ̀ ní àwọn àsìkò ìgbà tí ẹ̀ ń kọrin káàkiri lọ sí ilé ijó.
Bẹ́ẹ̀ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ pé, ọmọ tó bá ti ń lọ ilé ijó o, ọmọ kọ́ ọmọ ni o. Kí ni àwọn ìrírí díẹ̀díẹ̀ tí ẹ bá pàdé?
Ṣé wàá rí nǹkan o? Òyìnbó á ní myth. I see that as a myth. Choice ni a ní choices nílé ayé.
Bẹ́ẹ̀ni.
Even Ọlọ́run fúnra wọn never interferes with man's free will. Ó ní, "This is life, this is death. Choose ye today."
Tó bá wù
Nǹkan tó bá wù yín ni kẹ́ choose. So gbogbo time tí mo ń lọ, tí mo ń tẹ̀lé wọn sílé ijó yẹn, mi ò bá wọn mu ọtí rí. Mi ò bá wọn mu sìgá rí. Wọ́n ṣe nǹkan tó yẹ kí n ṣe.
Ẹ lọ ṣiṣẹ́
Láti máa ṣiṣẹ́ mi látago 8
Aago 7 sí
sí aago 3 àárọ̀, mò ń kọrin ni. Bá dẹ̀ ti ṣe tán, wọ́n wọnú mọ́tò, wọ́n sùn. Tí aago 5 bá lù,
Tó ti gbẹ́rù yín.
Mo padà sílé ìwé mi nìyẹn.
Ilé ìwé yá.
Ó tán. Mi ò choice ni. Mo rántí ilé tí mo ti wá torí èmi nìkan nìyá mi bí.
Kábíyèsí Ọlọ́run.
So wàá máa tẹ̀ sí mi létí, rántí ọmọ ẹni tí ó jẹ́ o, ọmọ ẹni tó ń ṣe. Ànìkan tó tún wá ràn mí lọ́wọ́ gan ni foundation ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú mi. Tí mo ní pé, ah, Vivian, tó bá ṣe nǹkan báyìí, Ọlọ́run máa ní nífẹ̀ẹ́ sí. Tó bá ṣe nǹkan báyìí, ah, tí ìyá ẹ bá gbọ́, tí bàbá ẹ bá gbọ́. And gbogbo nǹkan òun kò dẹ̀ wù mí. Mi ò mọtí rí, mi ò, so gbogbo ẹ̀ ò wù mí. So kò yá mi lára láti máa ṣe rárá rárá.
Lára láti máa ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀.
So nǹkan tẹ sọ yẹn sì, ìbéèrè tẹ béèrè yẹn, choice ni.
Choice ni.
Ọmọ tó bá wù ní pé òun fẹ́ ṣe ló máa ṣe. Tó bá ti wà lọ́kàn ní pé kíní yìí o mo fẹ́ ṣe, ó máa ṣe, kò sí nǹkan tẹ lè ṣe sí. But tó bá ti wù, tó bá ti pinnu lọ́kàn ní pé kíní yìí o, mi ò ní ṣe.
Bí òwe àwọn Yorùbá tí wọ́n pé ẹni tí a bá kọ́ níkà tó ṣe, òun náà ní tinú ẹ̀ láti ṣe ni.
Ìkà ti wà nú ẹ̀ ni ó ti ń gbé nú, ó ti ń wù ú ṣe ni. Bẹ́ẹ̀ni.
Mo dìídì béèrè ìbéèrè yẹn náà ni. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà ní, ọ̀rẹ́ mi ni.
Irọ́ ni, ó wù ú ṣe ni.
kíní kan Igbá ni,
Ẹ jẹ́ tá bá ní pé ká máa mú ọ̀rọ̀ gbọ́dọ̀ ẹ̀ sọ, tá bá ní ká máa tú ṣu dé sàlẹ̀, ó wù ú ṣe ni.
Ó wù wọ́n ṣe.
Torí ìgbà tí mo wà ní Unilag náà, ìgbà tí mo graduate, tí mo ṣe ilé ìwé tán, àwọn èèyàn máa ń béèrè pé, ah, ṣó sure ìwọ ọmọ yìí pé Unilag ló ti jáde? Mo ní kí ló dé? Ẹ dẹ̀ tag wa tó yìí. Mo ní choice ni. I had roommates then that were so out there. Wà ń ta gan-an. Tó bá yẹ pé tó bá wọlé báyìí, tó bá gbé nǹkan òun dé báyìí gbẹ̀m.
Wọ́n ti tún gbé dé. Ojú èèyàn gan bù mọ́.
Ìwọ tó bá
Tó jinlẹ̀, tó ro ohun tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Tó mọ ohun tó ń ṣe.
Wàá bá wọn tọ̀, kò sí ni.
Wọ́n pé, ọmọ ta ni, ọmọ bàbá ta ni ìṣẹ́hùn.
Bẹ́ẹ̀ ni, ta ni ìṣẹ́hùn, bẹ́ẹ̀ ni o, ìyá ohun mi, ṣùgbọ́n, ah.
Ọmọ bàbá Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ rántí ọmọ ẹni tó ń ṣe. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló máa ń kábàámọ̀.
At the end of the day.
At the end of the day.
Bẹ́ẹ̀ni.
Tán bá ná gbòòrò, tán ná gbàrà tán, wọ́n sì máa wá fi ìka àbámọ̀ bẹnu náà
Tí ò bá kú ni o.
Ṣé rí iṣẹ́ tó bá wà láàyè
Tí ó bá sì wà láyé láti pa ìtàn náà.
Ọ̀rọ̀ rẹ gbogbo ẹ̀yin náà tẹ wà nílé. Ó dàbí eré, ó dàbí àwàdà, a sì tún ń dára wa lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kí n béèrè pé àwọn olórin ẹ̀mí tàbí àwọn olórin wo lẹ̀ ń wò gẹ́gẹ́ bí role models fún yín látẹ̀yìnwá títí di àsìkò yìí?
Ṣé nílẹ̀ wa yìí àbí ti òkè òkun?
Ẹ wá láǹfààní gbogbo wọn tó bá ti wù yín.
Ẹ̀hẹ́n, lè wá sọ̀rọ̀ báyìí. Ẹ̀hẹ́n, ìyẹn náà dáa. Àwọn role model, láti ìgbà tí mo ti wà ní ọ̀dọ́ ọmọdé, mo like arábìnrin Whitney Houston.
God rest her soul. Àwọn arábìnrin mo máa ń wò ń gbà yẹn ni pé, ah, rí máa kọrin o.
Nǹkan ségè.
Nǹkan ségè. Ah, báyìí mo ṣe fẹ́ tọ̀, bí mo ṣe fẹ́ kí ohùn mi kó ríre. But ìgbà tí mo wà lọ́dọ̀ tí mò ń dàgbà, mi ti rín gan-an. But mo wá pé age of 15, ó wá bẹ̀rẹ̀ sí máa kì.
Ń kì díẹ̀ díẹ̀.
Ó wá bẹ̀rẹ̀ sí máa kì díẹ̀. So ẹ̀rù wá ń bà mí ní pé, ah, kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló dé? So mo wá ní choir master kan gbà yẹn, wọ́n á lọ sunkún bá wọn ní pé, ah, daddy o, mo bá yọ ọkọ mi, ohùn mi kàn ṣe kì, mi ò lè pitch mọ́ bí ó ṣe wà. Wọ́n ní, o ti ń dàgbà nìyẹn. O ti ń kúrò lọ́mọdé, o ti ń di àgbà. So nǹkan báyìí, báyìí, báyìí ló máa máa ṣe ń sìn, tó máa lè utilize lè tí ohùn tó ní sìn tó máa fi lè máa wúlò fún ẹ. So ó tàn mí sọ́nà bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ yẹn. So tí mo kúrò ní Whitney Houston, mo bọ́ sí Tina Turner. Torí wọ́n wá ní strength tèmi wá ń bẹ̀rẹ̀ sí máa build nígbà yẹn.
Lé lórí.
Lé lórí
Tí ẹ̀yin ò wá ní ẹ̀yìn kankan ní àwọn agbègbè wa ń bí?
Agbègbè wa, ah, agbègbè wa báyìí, Ọlọ́run ṣàánú mi.
Ẹ ní ẹnì kankan ní agbègbè wa, àwọn nǹkan ní.
Ẹ kò ní tán yẹn, má bínú. Bẹ́ẹ̀ ni. The only person tí mo lè ní pé okay ni mo nífẹ̀ẹ́ sí nígbà yẹn ni Mama Onyeka Onwenu. She has a unique voice. So yes, ìgbà yẹn mo love charisma wọn, bí ó ṣe máa ń gbéra wọn tó bá ń kọrin. Mo love àwọn gesticulations wọn, both vocally and physically. So àwọn ni mo lè ní pé mo lè tún nífẹ̀ẹ́ sí.
Àwọn lẹ lè tún nífẹ̀ẹ́ sí. Bóyá àwọn olórin wo lẹ sì tún fojú sùn pé ẹ fẹ́ bá ṣiṣẹ́ ní kòpẹ́kòpẹ́?
Ní kòpẹ́kòpẹ́.
Ká sáré sọ yẹn ní ìṣẹ́jú kan.
Mo fẹ́ bá ṣiṣẹ́. Ah, mo like Ada. Ada Ehi. Yes, mo like Ada Ehi. Judy K.
Judy K.
I love Judy K. And mi ò ní mind láti bá ṣiṣẹ́ náà.
Láti bá wọn ṣiṣẹ́ Ní kòpẹ́kòpẹ́. Wọ́n ti gbọ́.
Nínú ọkùnrin, Joe Praize.
Joe Praize. Ó dáa. Gbogbo wọn ń gbọ́ bẹ́ẹ̀ yẹn náà, wọ́n ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ. Ẹ jẹ́ ń sọ pé kí ni Vivian Stephen tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí? Ìṣẹ́jú kan, àsìkò wa ti sáré.
Ah, Vivian Stephen ṣiṣẹ́ lórí second album ẹ̀ báyìí báyìí, láìpẹ́ láì jìnnà, tọ́lọ́run dẹ̀ ń fún wa ṣe.
Ọlọ́run á sì fún wa ṣe.
Tówó dẹ̀ ń wọlé, ṣe jẹ́ kó wọlé.
Yóò wọlé.
Oh, àmín Jésù.
Yóò tún wọlé ju bẹ́ẹ̀ lọ.
Àmín Jésù.
Yóò wọlé ju bá ń lọ. Nítorí njọ́ ẹ bá pẹ́ ọlá pẹ́ ọlá wá feature.
Hey!
Wá feature.
Kò ní sí ká, àṣà, Gbàm pé ọlá gbà.
Ẹ kàn máa jùlú mi ni. Gbàm ni.
You do not come for lásán. You will not go for lásán.
Yes na. Tèmi gan bá bọ́ sí di mic báyìí, inú wọn já lólóló.
Ah, motivation yẹn á wá.
Àwọn gbọ́. Kábíyèsí o. Ó yá.
Olúwa o.
Ẹ ṣá, ẹ ṣi, ẹ nìṣó ńlẹ̀.
So, àwọn tí mo fẹ́ bá ṣiṣẹ́ nìyẹn.
Àwọn nǹkan tẹ̀ ń ṣiṣẹ́ lé lọ́wọ́ lórí.
And then iṣẹ́ tó wà ní nísìnyí nìyẹn. So lágbára Ọlọ́run.
Ní kò pẹ́ kò pẹ́, ìgbà wo ni ká máa retí?
Tá bá fẹ́ kó jiná dáadáa, a fi sí ọdún tó ń bọ̀.
Ọdún tó ń bọ̀. Bóyá first quarter.
For, no, for the first 6 months, half of the year.
Half of the year.
Of next year. Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á ṣe ní rọrùn.
Àmín, àmín, àmín Jésù.
Nítorí àsìkò mi ó ti sáré. Ó dàbí ká jọ máa gist.
Àbí o, kí tiẹ̀ má kúrò yìí ni.
Ká máa gist.
Nǹkan dúdú
Ẹ bá ń sọ, ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú dáadáa yín lẹ́ní. Ẹ bá ń sọ ibi tí àwọn ará ilé àti bá yín pàdé lórí Facebook, Instagram àti YouTube.
Ah, okay. Ah, mi ò ṣe jura mi lọ. Gbogbo underscore, underscore yẹn kò mọ́ mi lára. Just Vivian Stephen lórí Facebook, lórí IG, lórí WhatsApp.
Vivian Stephen.
Vivian Stephen with an E, Stephen with a PH. The lady with the gold dreadlocks. They call me Goldie. So.
Ẹ o, gbogbo ibi tí ẹ máa ti bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa yẹn. Tẹ́yin bá ṣì ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wọn sọ, tàbí ẹ fẹ́ pè wọ́n kí wọ́n bá yín darapọ̀ láti kọ orin, wọ́n sì máa tún fi ohùn wọn yìí, wọ́n máa fi dágbére fún wa lórí ètò léni. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ bá wa darapọ̀ pátápátá, gbogbo yín là kí pé Ẹ ṣeun gan ni. Mo ti ń dágbére lé ní orúkọ tí mo ti yí padà. Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ ọmọ ẹyọ kan bíi 1 million. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ aláṣàkẹ́ tó ń wẹ̀ lódò tí gbogbo ọmọkùnrin yìí wọ̀ ṣe. Wọ́n ní ẹ bílẹ̀ yóò tẹ̀ jẹ́. Ẹ wọ́n tẹ̀ má jẹ́ ń gbọ́. Ẹ pàdé mi lórí gbogbo social media handle mi pátápátá, @Ọ̀nàbàjọ́ Ọláwálé lórí Facebook, lórí YouTube, lórí Instagram, Ọ̀nàbàjọ́ Ọláwálé, lórí Kaftan Television àwọn àǹbẹ̀, Kaftan TV Yorùbá. Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa, gbọ́ ẹ̀ la máa rí. Vivian Stephen, ó yá, jẹ́ àgbóhùn yín ní àbọ̀ ṣẹ́jú. Aago wa ó ti sáré, ti sáré. Èmi dẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ ìgbéyàwó, ìyàwó ń lọlé ọkọ yẹn fún wa lẹ́ẹ̀kan.
Ah, ó gùn díẹ̀, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀.
Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
I like the way you're dancing, you're grooving, yeah. It's a wedding day. Step into the rhythm, you're grooving. This joy is here to stay, yeah. To have and to hold all life long, yeah. Together forever, yeah. Let the life begin. Wọ́n ń gbéyàwó lọ, Ó ń jó.
Eh? Ó ń jó ni.
Wọ́n àkósùkùn. Ó ń jó. Wọ́n ń gbéyàwó lọ. Ó ń jó, yeah. Wọ́n ń gbéyàwó lọ. Ó ń jó.
Àwọn ọmọ sí yóò tiẹ̀ mọ jó ni. Ayé àtijọ́ ni wọ́n mọ̀ ń ké.
Àwọn sunkún mìíràn.
Ẹ̀yin ké.
Èmi.
Ẹ mọ̀ àwọn ọmọ sí èké mọ̀. Wọ́n èké mọ̀. Ilé bàbá wọn gan ti sún wọn.
Ó ti sún
Ẹ bá juwọ́ sáwọn ará ilé kẹsàn Bye bye.
pé ara lé o. Àṣẹ bye bye o. Ó dàbọ̀ o.